Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Monday, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni bí o bá pàdánù omíyalé rẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Dáfídì orí 92 ẹsẹ̀ 14. Wọn ó máa so èso síbẹ̀ nínú ogbó wọn, wọn ó máa sanra, wọn ó sì máa tutù nini. Ìwé orin Dáfídì orí 92 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 27. Èmi ó sì mú ọdún wọn nì padà fún yín wá, èyí tí eṣú òun irú kòkòrò jewéjewé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jewéjewé mìíràn ti fi jẹ, àwọn ogun ńlá mi tí mo rán sáàrin yín. Ẹ̀yin ó sì jẹun lé ọ̀pọ̀lọpọ̀, ẹ ó sì yó, ẹ ó sì yin orúkọ Olúwa Ọlọ́run yín, ẹni tí ó fi ìyanu bá yín lò, ojú kì yóò sì ti àwọn ènìyàn mi láé. Ẹsẹ̀ 27, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi wà láàrin Ísírẹ́lì, àti pé èmi ni Olúwa Ọlọ́run yín, kì í ṣe ẹlòmíràn, ojú kì yóò sì ti àwọn ènìyàn mi láé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ní ọjọ́ 2 sẹ́yìn, mo sọ̀rọ̀ nípa ìgbà ọ̀dọ́ ènìyàn, àsìkò tí ohun gbogbo ń dára jù, mo sì wí pé ó ṣeé ṣe kí ènìyàn pàdánù omíyalé rẹ̀. Kí ni kí irú ẹni tí ó pàdánù omíyalé rẹ̀ ó ṣe? Tí ènìyàn kò bá lo ìgbà ọ̀pọ̀ yanturu rẹ̀ dáadáa, ǹjẹ́ ọ̀nà àbáyọ kankan lè wà nígbà tí ilẹ̀ bá ti ṣú? Tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ẹni náà, yóò ràn án lọ́wọ́ láti ṣe ohun kan tàbí méjì tí yóò yí ìgbà padà fún un. Ísọ̀ pàdánù omíyalé rẹ̀ nígbà tí ó ta ogún ìbí rẹ̀. Nígbà tí àkókò dé láti gba ìbùkún àtìrandíran, ó pàdánù ìyẹn náà pẹ̀lú. Ìwé Jẹ́nẹ́sísì orí 27 ẹsẹ̀ 24 wípé ó sọkún kíkorò. Ísọ̀ ronúpìwàdà, ó sì ké sí bàbá rẹ̀ wípé súre fún mi, àní fún èmi náà pẹ̀lú. Ọlọ́run rí i pé ìrònúpìwàdà rẹ̀ jẹ́ tòótọ́ àti pé ẹ̀bẹ̀ rẹ̀ fún ire díẹ̀ ní ẹkún ọkàn. Bí Ọlọ́run sì ti pọ̀ ní àánú, ó fún un ní oore ọ̀fẹ́ láti gba àwọn ohun kọ̀ọ̀kan tó ti sọnù padà. Lẹ́yìn tí Ísọ̀ kúrò lọ́dọ̀ bàbá rẹ̀, ó pinnu láti ṣe àmúlò ire díẹ̀ tó rí gbà láti fi ṣe rere. Nígbà tí a ó fi dé ìwé Jẹ́nẹ́sísì orí 32 ẹsẹ̀ 3 sí 7, Jákọ́bù fi àwọn ohun ọ̀sìn kan ránṣẹ́ gẹ́gẹ́ bí ẹ̀bùn láti sọ fún Ísọ̀ pé òun ń bọ̀ nílé. Àwọn ènìyàn náà padà láti sọ fún un pé Ísọ̀ ń bọ̀ pẹ̀lú 400 ẹ̀ṣọ́ láti pàdé rẹ̀. Bíbélì kọ ọ́ pé Jákọ́bù gbọ̀n fún ìbẹ̀rù nígbà tí ẹni tó gba èérún ire tọ̀ ọ́ wá. Nígbà tí a dé Jẹ́nẹ́sísì orí 33 ẹsẹ̀ 1 sí 9, nígbà tí wọ́n pàdé, Ísọ̀ bi Jákọ́bù ìdí tí ó fi fi àwọn nǹkan ọ̀sìn náà ránṣẹ́, ó sì sọ fún un pé òun ní tó. Ísọ̀ di ẹni ìbùkún tó bẹ́ẹ̀ tí ó ní kí Jákọ́bù di ohun ìní rẹ̀ mú. Ohun tó ń sọ ni pé bí mo tilẹ̀ ti pàdánù ọ̀pọ̀ mi rí, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo sì ń mí, mo sì lè dé òkè. O lè ti pàdánù omíyalé tìrẹ náà, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí èémí sì ń bẹ nínú rẹ, kò tíì pẹ́ jù. O lè rí ọ̀nà dé òkè Bí o bá pinnu láti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Má ro ara rẹ pin. Àwọn kan wà tí wọ́n ṣoríire ní ọjọ́ alẹ́ wọn. Wọ́n lè má pọ̀, ṣùgbọ́n o lè jẹ́ ọ̀kan lára àwọn péréte náà. Ohun tí o nílò ni ìpinnu tí kìí kú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: tí o bá pàdánù omíyalé rẹ, ìrètí sì wà fún ọ wípé o lè rí i gbà padà. Gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run nínú ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 25, ó ní èmi ó sì mú ọdún wọ̀n-ọn-nì padà fún yín wá. Ọlọ́run sì lè mú àwọn ọdún wọ̀nyẹn padà fún ọ wá. Má ṣe ro ara rẹ pin. Ohun tí o nílò ni ìpinnu tí kìí kú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí náà, gbàdúrà. Bàbá, mo ti pinnu láti gba àwọn ohun tí mo sọnù padà. Jọ̀wọ́ fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àmín. Orin Ó Dá Mi Lójú.
Ó dá mi lójú, mo ní Jésù, ìtọ́wò ẹnu ọ̀rọ̀ lẹ́yìn jẹ́. Omi àtọ̀gùn ìgbàlà ńlá. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, àtúnbí. Mo kọ́ ìtọ́nà, mo kọrin náà, mo yìn Olùgbàlà mi títí. Mo sọ ìtàn, mo kọrin mọ́. Mo yìn Olùgbàlà mi títí.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba Kejì orí 14, orí 15 àti orí 16. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí ìfẹ́ tánú rẹ̀ sí mi, wọ́n tẹríba fún tayọ̀tayọ̀. Mo lè rí irú ọgbà bíbá rẹ̀.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.
That's why I sing, yeah.